Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè United Kingdom, ọ̀rọ̀ sí ọba Charles. Ọba Charles kò ní pẹ́ lórí àlééfà àyàfi tó bá ṣe àtúnṣe. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún Charles ti ìlú Bírítéènì kó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ ìkìlọ̀ tí èmi Olúwa rán sí. Tí ó bá kọ etí kunkun sí àwọn àṣẹ tí èmi Olúwa rán sí, kò ní pẹ́ lórí àlééfà o, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ sọ fún un kó kún fún ìbẹ̀rù èmi Olúwa, kó sì kún fún ọ̀wọ̀, kó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láti ṣe atọ́nà ìjọba rẹ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa, Àpọ́sítélì Paul Òkìkí Jésù, lórí YouTube.